Ó jẹ́ àkókò orin àti ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún sísọ nípa iṣẹ́ Ọlọ́run àti oore rẹ̀ lórí àwọn ọmọ ẹgbẹ́ fún ayẹyẹ ìpadàwálé ti ọlọ́dọọdún èyí tí wọ́n ṣe ní ọdún 2022 tí àwọn akẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ Moshood Abiola Polytechnic tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Àwọn ọmọ ẹgbẹ́ lágbà àti lọ́mọdé nílé àti lẹ́yìn odi ni wọ́n péjọ láti fi ọpẹ́ fún Ọlọ́run fún ìdàgbàsókè ní ẹ̀mí àti ní ara. Yàtọ̀ fún pé ó jẹ́ ìpè fún àwọn ọmọ ẹgbẹ́ láti ní àjọṣepọ̀ tí ó lọ́ọ̀rìn nínú ọ̀nà wọn, ó tún pè fún àwọn ọmọ ẹgbẹ́ láti faramọ́ Ọlọ́run kí wọ́n sì fi ẹ̀yìn tì í. Nínú ìwàásù tí ó pè ní Ìpè láti padà sọ́dọ̀ Ọlọ́run, Olùṣọ́-àgùntàn Yínká Aróyèwú rọ àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn tí ó péjọ síbi ìsìn ọ̀hún wípé kí wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run kí wọ́n sì gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà gẹ́gẹ́ bí ẹnìkan ṣoṣo tí ó lè mú wọn borí ìṣòro nínú ayé yìí. Fún àwọn ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀, wọ́n sọ nípa pàtàkì irú àpéjọ bẹ́ẹ̀ èyí tí ó jẹ́ àkókò ayọ̀ àti àkókò láti jọ pín nínú ìfẹ́.
A ní láti wà ní ìṣọ́nà kí a sì máa múra sílẹ̀.
Fún gbogbo àwọn ọmọléèwé tí wọ́n wà ní Moshood Abiola Polytechnic ní wípé kí wọ́n fi ọkàn tán Ọlọ́run, kí wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ọkàn wọn.
Kókó àkórí yìí ni pé láti jẹ́ kó kálukú wa mọ̀ pé a gbọ́dọ̀ kíyèsára fúnrú àkókò tí a wà yìí, ká sì pèsè ara wa sílẹ̀ fún Ọlọ́run.
Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gbogboǹṣe tí a sọ lórúkọ Moshood Abiola sọ nípa bí ìdàgbàsókè ṣe lè bá àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n bá ń tẹ̀síwájú nípa pípadà wá sí ilé láti ṣe ìtọ́jú ilé ẹ̀kọ́ tí wọ́n ti jáde. Àkórí àpérò ti ọdún yìí ni Ẹ máa ṣọ́ra.